Kilarigbo Live TV.
Abdulateef Adédìméjì máa kẹsẹ̀ ní kọ̀ọ̀kan. Ọkọ̀ bèbí pé lórí tèmi lòlú. Àná wọn lẹ́kìtì yẹn wọ́n máa ròde. Ìdíje ọmọ Yorùbá tó ṣe bí ọmọ Yíbò. Èyí ẹni Ọlámi Àjàó máa gbọ́ná. Àwọn bàbí Fẹ́mi Adébáyọ̀ èmi ló lẹ́gbọ̀n mi o. Adédìméjì. Adédìméjì. Aláùsá tí lọ́ọ́ bá jẹ́. Aláùsá tí lọ́ọ́ bá jẹ́. Aláùsá tí lọ́ọ́ bá adé.
Aláùsá tí lọ́ọ́ bá jẹ́.
Latif gbọ́ Aláùsá tí lọ́ọ́ bá jẹ́.
Aláùsá tí lọ́ọ́ bá jẹ́.
Adúláti wọ́n mọ́dún lẹ́ni tán Ọlọ́run rán. Lálàánú fún gbogbo àgbáyé. Gbogbo ìgbà tó júmọ̀ ọba tí mọ́. Àwa ó máa yíyọ̀ ní wọn mọ́.
Muhammadu lẹ́ni tán Ọlọ́run rán. Aláàánú fún gbogbo àgbáyé. Gbogbo ìgbà tójúmọ́ ọba tí mọ́.
Ọmọ mo bí pé
Ó máa yọ̀ ní
ó yá Latif láyé láyé lálá. Wọ́n mọ́ bí ara sùúrù la.
Láìláìlálá, Muhammadu ya Rasulullah.
Abudu láti bùdó náwó ọkọ̀ bíi pé olórùka.
Láìláìlálá, Muhammadu ya Rasulullah.
Ọkọ̀ mo bí ń pè lónìí tèmi àná wọn lẹ́kìtì máa gbọ́.
Láìláìlálá, Muhammadu ya Rasulullah.
Ọmọ Yorùbá tó ṣe bí ìbòrè ní kíké.
Láìláìlálá, Muhammadu ya Rasulullah.
Sallallahu ọmọdé, sallallahu ọmọdé, sallallahu ọmọdé, sallallahu ọmọdé. Asalamu asalamu ala ọmọdé. Asalatu asalamu ala. Abdulateef. Adédìméjì láti fún mi. Asalatu asalamu ala ọmọdé. Asalatu asalamu ala. Ó yá Latif gbọ́ owó ó mọ́ káwọn rorò.
Àlùjánnà nílé wa.
Ó yá láìlà ìlàlá. Gbogbo ọmọ káwọn rorò.
Àlùjánnà nílé wa.
Adédìméjì Latif.
Àlùjánnà nílé wa.
Gbogbo ọmọ káwọn rorò.
Àlùjánnà nílé wa.
Gbogbo ọmọ káwọn rorò.
Àlùjánnà nílé wa.
Adédìméjì yé Latif.
Àlùjánnà
Wọ́n máa ṣàṣàlátù ránṣẹ́ o. Wọ́n máa ṣàṣàlátù ránṣẹ́. Wọ́n máa ṣàṣàlátù ránṣẹ́ o. Ẹ ṣáàjẹ́ máa ṣàṣàlátù ránṣẹ́. Nígbà tẹ̀jẹ̀ máa gbé, ẹ̀jẹ̀ máa gbé, ẹ̀jẹ̀ máa gbé Mẹ́dínà. Wọ́n máa ṣàṣàlá Adédìméjì.
Wọ́n máa ṣàṣàlátù ránṣẹ́ o.
Aláṣẹ kí láti fi sọ́wọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Wọ́n máa ṣàṣàlátù
Ó sanwó ìyá àbèjì.
Wọ́n máa ṣàṣàlátù ránṣẹ́.
Ìrà
Nígbà tẹ̀jẹ̀ máa gbé, ẹ̀jẹ̀ máa gbé Mẹ́dínà. Wọ́n máa ṣàṣàlátù ránṣẹ́.
1, 2, 3, 4. Láti máa gbọ́ná, máa gbọ́ná, bọ́ fẹ́ bọ́kọ̀ nínú ọdún tá a wà yìí.
Wọ́n ṣàǹfààní.
Ó ti dolú ọmọ nílé bàbá rẹ̀. Kíra ó ọmọ nílé yèyé rẹ̀. Ohun tó pa ẹ́ lẹ́kún yẹn ó sì máa dẹ̀rín. Lọ́jọ́ ayé ẹ wà á ní lọ́rùn. Kíra lọ́jọ́ ayé ẹ wà á ní lọ́rùn. Mo fẹ́ bò kọ̀ nínú ọdún tá a wà yìí. Alhaji Afis ọwọ́. Ọmọ Ìṣẹ́yìn yòrò ẹbẹ̀bẹ̀ bí mọ̀kọ́. Ọkọ mi débi má ti sọ̀rọ̀ ekele wà. Wọ́n fẹ́ bọ̀kọ̀ nínú ọdún wọ́ọ̀ṣ. Ọpẹ́ mẹ́ta àṣàbí ṣàdọ́là.
Ọpẹ́ mẹ́ta lèmi yóò ṣe. Ọpẹ́ mẹ́ta lèmi
Máa tọ́jú bí bọ̀.
Ọpẹ́ mẹ́ta lè
Prince ọmọọba Adékúnlé.
Ọpẹ́ mẹ́ta.
Ọmọọba nílé ìfẹ̀yẹ lónìí tèmi. Òru láyọ̀, mo sọ láyọ̀, mo tún rọ́mọ gbẹjọ. Ọpẹ́ mẹ́ta
lèmi yóò ṣe.
I am shy, ó lọ́pẹ́ mẹ́ta lèmi yóò ṣe. Akínbáyọ̀dé ló ní tèmi jùlọ. Ọmọ Oníbùdó máa gbọ́rọ̀ lẹ́nu bí àwọn kòfí. Ọpẹ́ mẹ́ta lèmi yóò ṣe. Kòfí òru láyọ̀, mo sọ láyọ̀, mo tún rọ́mọ gbẹjọ. Ọpẹ́ mẹ́ta lè ọmọ Oníbùdó. Ọpẹ́ mẹ́ta lèmi yóò ṣe. Ọpẹ́ mẹ́ta Bíbọ̀ ọpẹ́ mẹ́ta bíbọ̀ lónìí tèmi ẹ̀mí rẹ̀.
lèmi yóò ṣe. lèmi Ọpẹ́ mẹ́ta lèmi yóò ṣe.
Torí pé òru láyọ̀, mo sọ láyọ̀, mo tún rọ́mọ Ayọ̀ mi kún.
gbé. Ọpẹ́ mẹ́ta lèmi yóò ṣe.
Àlọ́ lọ́pẹ́ mẹ́ta lèmi yóò ṣe. Àṣàbí ṣàdọ́là lọ́pẹ́ mẹ́ta lèmi yóò ṣe. Wípé mo rù láyọ̀, ayọ̀ mi kún, mo sọ láyọ̀, mo tún rọ́mọ gbẹjọ. Ọpẹ́ mẹ́ta, ọba tó fẹ́ kú pa ẹ́ lẹ́rìn.
Ọpẹ́ mẹ́ta lèmi yóò Ọpẹ́ mẹ́ta
Ayọ̀ ẹ̀ ò ní bíbàjẹ́. Àyàmṣáì máa gbọ́dọ̀ lẹ́nu mi.
Ọpẹ́ mẹ́ta lèmi
Àṣàbí ló ṣàdọ́là.
Ọpẹ́ mẹ́ta lèmi yóò ṣe.
Òru láyọ̀, mo sọ láyọ̀, mo tún rọ́mọ gbẹjọ. Ọpẹ́ mẹ́ta. Àṣàbí ló wá ní kí wípé ọba tó gbàdọ̀ balẹ̀ gbogbo ọba. Ó lọ́ba tó gbàdọ̀ balẹ̀ gbogbo ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀ Prince Adékúnlé. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba ọba nílé Ifẹ̀ rẹ̀.
Ọba tó gbọ́dọ̀ balẹ̀ ọba.
Adékúnlé ló ní tèmi.
Ọba tó gbọ́dọ̀ balẹ̀ ọba.
Kò ṣe kábíyèsí Ọmọ bó ní ibùdó máa gbọ́rọ̀ lẹ́nu mi.
ọba.
Akínbọ̀yọ̀dé lórí tèmi ìtùnú. Ìtùnú mi bèbí mo rí ẹni bẹ̀. Prince Adékúnlé ṣùgbọ́n mi ọmọ ọba. Ojúlówó ọmọ ọba nílé Ifẹ̀. Adékúnlé lórí tèmi jọ. Ó sanwó adé ní ìjọsìn fún mi. Ó sanwó àṣàbí ló sọdọ̀là. Ọláyẹmí jọ. Jọláyẹmí àwọn ti Manchester rèé. Ẹbí Jọláyẹmí ló ní tèmi. Àwọn ti Manchester. Sista mi Lizzy àwùjọ rìn rèé. Ìwà lóore délé wà tó ń wí. Lizzy bèbí. Ọlọ́lá mo bá lọ láyọ̀ fẹ́. Kíkọ́ bá ta wẹ́rẹ́ wẹ́rẹ́ yé. Ọba tó gbàdọ̀ wálé gbogbo wa. Èmi ṣe kábíyèsí ọba Lizzy.
Ọba tó gbọ́dọ̀ balẹ̀ ọba. Ọba tó gbọ́dọ̀ balẹ̀ ọba.
Alájà Lizzy Lizzy mi.
Ọba tó gbọ́dọ̀ balẹ̀ ọba.
Aya Alájí láti ìlú.
Kábíyèsí rẹ̀.
Aláṣẹ Adélásọ̀tò. Òyìnbó ló bá mọ́tò lóríṣi. Alájà Lizzy ló ní tèmi. Aya Alájí Alájí yé. Ẹ̀wọ̀n rékè lẹ́wà tún. Ọlọ́run bá yọ wọ́n lọ́rọ̀ rẹ̀. Lizzy bínú bínú yẹ kó máa bínú. Lizzy pẹ̀gàn pẹ̀gàn yẹ kó máa pẹ̀gàn. Àwọn dìtẹ̀ dìtẹ̀.
Kókó máa dìtẹ̀.
Halẹ̀ halẹ̀.
Kókó máa lẹ̀.
Inú tó ń gbé wúrẹ́ tó bàtẹ̀ halẹ̀.
Bínú sí ẹni wọ́n dìtẹ̀ tán lọ́rùn òdìtẹ̀ sí ẹni àpètè gbòòrò kábọ́wọ́ ìdílé ó tún pélé sí. Lizzy òrèké lẹ́wà, òrèké lẹ́wà, Lizzy, Lizzy rèé, òrèké lẹ́wà, òrèké lẹ́wà. Aláàjì súnmọ́ mi sí dọ̀tí.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.